Fídíò tí ẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n ní àáfàá pààyàn o, àpò ṣakaṣaka méjì ló fi kó ẹran ara èèyàn jáde àti ike ọ̀dà ní ìlú Ìkòròdú. Mo fẹ́ jẹ́ ká jọ wo fídíò yẹn náà o, àfẹ́yìn jálàbí ni o, ẹ jẹ́ ká jọ wò náà kí n tó wá comment.
Ẹgbẹ́ ìsìn ẹ̀ ní ẹgbẹ́ púpọ̀ wọ́n ọ̀jẹ̀ láti gbélé yìí. Oní owó ọ̀jẹ̀. Ọpẹ́lọpẹ́ àfáà lọ́lọ́run fi bá yín tó ṣe ẹ̀mí yó lójú.
Ẹ̀jẹ̀.
Àfáà ìyàwó ìlànà ọlọ́pàá jọ ń jà, àwọn ọmọ gbájú ló ń dúró ń gbàjà lóru. Wọ́n ń ṣọ́ọ̀bù títí náà gbóhùn ẹni ẹ mọ́ ni.
Ṣé wàá rí bẹ́ẹ̀ ní láti tó fún ẹ?
Ẹ̀jẹ̀ kí ló dé?
Ṣé náà wàhálà ní síbí báyìí?
Ọ̀yà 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 ọ̀yà.
Wọlé sà.
Kí lélẹ̀?
Ẹ̀sùn ẹ̀ ṣì wo ẹ̀ṣì irú eléyìí méjì ló ti gbé jáde àti kí ọ̀dà ńlá méjì ló ti gbé jáde pẹ̀lú báìkì lọ. Wọ́n sọ yìí tó lọ sókùn lẹ́yìn. Ẹ wò ẹ wò ẹ wò kílò ṣe ẹ wò kílò ẹ wò bẹ́ẹ̀. Bàbá ẹ máa bọ̀, ẹ wá, ẹ máa bọ̀ wá.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká ní sùúrù náà, ẹ jẹ́ ká ní sùúrù dáadáa náà. First of foremost, àfáà rẹ̀ tó wà níbí.
Bẹ́ẹ̀ ni.
So náà ló ṣiṣẹ́ yìí.
Òun náà ni.
Sẹ́ran leléyìí ni àbẹ́yàn? Ẹ jẹ́ ẹ ṣe sùúrù, àfáà.
Ẹ ní sùúrù sà.
Nǹkan tí mo discover yìí ọ̀tọ̀ o. Ṣé ìyá ìwà pẹ̀lú ẹni?
Wọn ò sí lé, ọmọ òsúnlé.
Ọmọ wọn ní.
Ọmọ ta ni?
Òsúnlé.
Ọmọ ẹni yẹn.
Ọmọ ìyàwó ẹ̀ ni.
Ìyàwó ẹni yìí. You are under arrest, so ẹ jẹ́ ká yà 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 ọ̀yà yà, let's go.
Ẹ wá, ẹ wá, ẹ wá snap yìí báyìí sà.
Mò ń bọ̀, ẹ mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹni sùn gbogbo àgbà tí gbogbo eléyìí ò kúrò níbí náà.
Bàbá ẹ wọlé.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù fún ẹ. Ó ní nǹkan tó lè ta sí ìlà lára o, because ẹ mọ nǹkan tó jẹ́ o. Lady yìí dà.
Bẹ́ẹ̀
Sorry, ẹ jẹ́ jẹ́.
Ìyàwó mi ló fẹ́ wọn ọ̀tọ̀ lẹ́nu tó bí wọn.
Sí bẹ́ẹ̀ bá wọ̀ Ẹ tí wọ́n ẹni yẹn náà tó bí èjì bí báwo ṣá.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, but Ṣé
Ẹni tó wà ní tá à ń sọ̀rọ̀ yìí, àáfà yìí.
Píṣọ̀ náà nìyẹn.
Ó ju 50 lọ o.
Fọ́tò nìyẹn.
Ó nìyẹn, ó máa ju 50 lọ.
Fọ́tò ẹ̀ náà nìyẹn.
Ó máa ju 50 lọ.
Ẹgbẹ́ wá sí ẹ jọ. Ẹgbẹ́ sórí kámẹ́rà.
Lẹ́yìn náà ti wò tán báyìí, ẹ̀gbọ́n tí wọ́n ní ẹni tó pe rẹ̀ láàfáà ṣe. Ẹjọ́ níbo là ń lọ torí Ọlọ́run? Ẹ̀yin àáfàá wa tẹ́ ń ṣe wá sí, mo máa ń tẹnu mọ́rọ̀ kan, àwọn nǹkan tẹ́ ń rán ní àsìkò yìí kọ́ ló jẹ́ kẹ́ máa rán. Àwọn ibi tó jẹ́ ká máa darí wáàsí kọ àdájú ẹ̀kọ́ wọn. Àáfàá lẹ́nu yìí, ìwádìí ṣì ń lọ lọ́wọ́. Ẹ ṣáà rí fọ́tò tí wọ́n gbé jáde, wọ́n dẹ̀ ni wọ́n ti àrẹ́sì àwọn bíi mẹ́rin kan báyìí. Ìwádìí ṣì ń lọ lọ́wọ́ ní Kòròdú. Irú ẹni nísìnyí, nígbà tí wọ́n mú Rahman Alápatà lọ́rin, òun náà máa jáde o, á nìkan tó ṣe ò dáa ni mo fi ní ẹ̀yin àgbààgbà fáà wa, ibi tí gbogbo yín dájú kọ nísìnyí, ibi táwa tá à ń sọ̀rọ̀ yìí gangan ló jẹ́ kẹ́ dájú kọ. Àwọn kan tẹ́ bá fẹ́ tú tíra, ẹ fi tíra lẹ̀ náà for now. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ àwọn ìwà àbàjẹ́ tí ń lọ láwùjọ wa lórí mímbàrí. Àwọn kankan náà ń sọ nínú wa o, àmọ́ àti pọ̀ tó. Ẹjọ́ irú ẹni tó pẹ̀ láàfà owó ti dé fìlà, irú eléyìí náà a máa kó mọ fún yàn o. Á lóhun lásàlátò, á lóhun nílé kéwú o, eléyìí ó kílẹ̀ o, kì í ṣe babaláwo, àwọn kì í ṣàbòsí, àáfà ni wọ́n pè. Níbo ló ti rí àwọn oògùn orí burúkú yìí? Kò sí ní alukoran, kò sí ní hadith, débi pé wọ́n wá rí ẹran rí èèyàn. Ẹ wo ibi tí wọ́n kó sí náà. Ah, ó lágbára o. Gbogbo ẹ̀yin tẹ́ bá màdúgbò yìí náà, ẹ̀yin náà comment, níbo lọ̀rọ̀ dé dúró àfẹ́mọ́ o? Níbo lọ̀rọ̀ dé dúró àfẹ́mọ́ o? Irú eléyìí wọn ò gbúdọ̀ fílẹ̀ o, wọn ò gbúdọ̀ fílẹ̀ o. Àìmọye àwọn kan tí ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà, ẹ máa rà babaláwo náà tán máa ní wọ́n arrest. Ìyẹn ti ẹ̀pọ̀ sógun State.
Mo tẹ̀ kí àwọn ọ̀gá ọlọ́pàá bẹ̀rẹ̀ náà, àwọn babaláwo tó máa arrest wọn, ọ̀nà eléyìí ó lọ wórí òkú. Báwo làwọn kìíní yẹn ṣe ń dowó? Irọ́ ni. Nísìnyí eléyìí náà ti gbẹ̀mí yẹn o. Nígbà mo sọ lẹ́ẹ̀kan wípé nígbà tí wọ́n múra mọ́nà alápàtà, òun náà jáde ní à kò dá o. Ọlọ́run dẹni wà látúnfi sínú fìlà hárí bá dá ìsìlẹ̀ àyà. Ọlọ́run ni ẹ má ṣe balẹ̀ wọn, Ọlọ́run bá jẹ́ lẹ́yìn ìgbà tóun Ọlọ́run bá ti túnṣe tán. Àmọ́ wò ní dákẹ́ o, ẹ ṣí ẹ̀rẹ̀ dáadáa o. Àfẹ́ ń jálàbí ni torí ẹ̀ lè rí àfà torí ẹ̀ pé ó máa ṣe eléyìí. Ọlọ́run kó ṣàánú wa lágbára Ọlọ́run àti mi àti ẹ jẹ́ ká mọ ibi tá a rìn sí o, ẹ jẹ́ mọ ibi tá a rìn sí o. Ó wà nínú àwọn babaláwo, ó wà nínú àwọn pásítọ̀, bẹ́ẹ̀ ni ló wà nínú àwọn àfáà. Ẹ jẹ́ mọ ibi tá a rìn sí o. Àfáà Ridwan ayé nígbà ló ń sọ̀rọ̀. Bó bá dẹ̀ ṣe ń lọ, torí wọ́n ní ìwádìí ṣì ń lọ, a máa fún wa ní update. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ẹ ṣeun.